Gbogbo owó tó yẹ ká fi jẹun, mọ́tò la fi ń wọ̀.
Ìlú mìíràn ti ń kó oúnjẹ wá lójoojúmọ́.
Tó bá yẹ pé kán increase ẹ̀, tí ò bá ní rọ aráàlú lọ́rùn, kán má ṣe.
Kò ṣe increment ló lè solve situation o.
Ǹjẹ́ ìjọba tá à ń ṣe yìí, ṣé ìjọba ìrọ̀rùn ni àbí ìjọba ìnira?
Ọ̀rọ̀ epo pẹtiró ní Nàìjíríà ti ń dá ìbẹ̀rù, ìfaraya, ìfarakí sílẹ̀ láàrin àwọn ará ìlú àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló bí ìfarakí? Bá a ṣe ń bi nínú ọ̀rọ̀ kan ló jà bí afẹ́fẹ́ wọ̀lú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti ń gbà lérò pé wọ́n fẹ́ fi owó kún owó epo pẹtiró. Èèyàn ni pé wọ́n fẹ́ yín owó epo òkè. Àmọ́ kí ni ọ̀rọ̀ yìí ta sí etí àwọn ọmọ Nàìjíríà sí? Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní farakí. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní tiwọn, wọ́n ti ń bú ramúramù wípé tí ìjọba àpapọ̀ bá dáṣọrú ẹ̀ ṣòro, wọ́n ní ìkòkò ní gba omi kó tún gbẹ̀yìn láàrin àwọn àti ìjọba àpapọ̀. Kódà ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NANS, àwọn náà wọ́n ti fún agbọ̀n mújà. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ ti yọ sí bọ́ńbọ́ ìta pé kò sí ohun tó jọ pé àwọn fẹ́ yín owó epo òkè, àmọ́ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó ń lọ rèé o lórí Kílárígbọ́ Live TV. Ẹ gbọ́ ohun tí àwọn èèyàn bá wa sọ lórí ọ̀rọ̀ epo eléyìí tó fẹ́ yín òkè.
Orúkọ mi ni Comfort. Àtẹ̀ faramọ́ rárá rárá rárá, torí gbogbo owó tó yẹ ká fi jẹun, mọ́tò la fi ń wọ̀. Kò sóúnjẹ mọ́, mọ́tò nìkan ló mèkè owó. Tán bá tún fowó kún sí i, ó tún máa wọ́ọ̀sì sí i. Àfẹ́ kan fowó kún owó epo mọ́. Wàhálà ilé tó wà nílẹ̀, ká tẹ̀ gbọ́ná, ká tẹ̀ rówó jẹun, àtúrà rówó mu gàrí mọ́. Ìnira ti pọ̀jù Nàìjíríà. Kan jọ kán ṣàánú fún wa. À ń bẹ̀ wọ́n ni, a fẹ̀bẹ̀ fún wọn, à ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n tó bá láwọn ò ní gbọ́, ìdájọ́ Ọlọ́run á ṣiṣẹ́ o, ìdájọ́ Ọlọ́run á dé o. Àwọn tó ní wá lára ní Nàìjíríà, kán yí padà o, kán yé ní wá lára o. Àròwó jẹun o, àwọn ọmọ wa ń jìyà, oyún inú ń jìyà, owó tá à ń san lọ́sípítù ó ti pọ̀ jù, oògùn wọn. Kí ló wá dé tó wá rí báyìí? Èmi tí mò ń sọ̀rọ̀, mo ti lé lọ́mọ 50 ọdún, kò rí báyìí tẹ́lẹ̀ o. Kán jọ o, kán má pa wá run Nàìjíríà.
Wòlíì Moses Daramọ́lá lórúkọ mi. Èmi ò nígbàgbọ́ sí number one, torí epo fúnra rẹ̀ all over the world ni pé ní gbogbo àgbáyé ló ti cheap, but due to the economy Nigeria, bí economy Nigeria ṣe rí ni wọ́n fi láì lórókè, torí resources ta ní ó ju epo lọ. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n lè kojú wọn kúrò nínú epo, kán lọ sínú kòkó, so kán fi epo lẹ̀ bó ṣe wà, kán dọ̀gbé padà sí oye tó wà tẹ́tẹ́lẹ̀ ní ₦15. So gbà ẹni peace máa wà nílùú. Tó bá ní wọ́n ń rọ̀nù epo nìkan, kòkó ti wà ń bẹ̀. A ní cash crop tó pọ̀ tẹ́gbà lè ṣe. Ondo State ní cash crop tó pọ̀. Kán concentrate lórí wọn yẹn, kán reduce ẹ̀, ó tún máa fa wàhálà sílẹ̀ torí pé ìyàn yẹn ó mú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́. So tí ìyàbá tún mú èèyàn tó tún lọ́n fi sépo, wàhálà máa ṣẹlẹ̀ ni. Kò ní sí pé rárá àmì rúdurùdu máa wà nílùú. So ìbáyà kan ṣojú kúrò nínú epo, kan jẹ́ kó wálẹ̀ tó dà bí àfaramọ́. So ìdí ẹ̀ nìyẹn. So tó pé máa dá wàhálà lẹ̀, àwọn tó yẹn tó náà ń ṣiṣẹ́, àwọn tó ń tajà, wọ́n á fowó sí ọjà wọn. Tọ́mọ tẹ́ pé bá ti lọ sókè, wọ́n á fọwọ́ ọjà ọjà tá ti ń rà báyìí, àwọn rice tá à ń rà, gbogbo nǹkan tá à ń rà lọ́jà báyìí sí, àwọn obìnrin ti ń complain pé ó kéré, pé èkìní kan ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé epo náà máa lò fún mọ́tò, wọ́n máa fi gbé wá. Àwọn onímọ́tò náà tún charge owó tó yẹ pé àwọn wọ́n á fi bèrè owó tó yẹ kó tún pọ̀ sí. So á jẹ́ kí owó oúnjẹ kó èkìní kó lọ sókè. So nídìí èyí, àwọn oúnjẹ tó ń wá sí gbogbo ìlú kọ̀ọ̀kan, bírú Èkó, àwọn oúnjẹ oríṣi oúnjẹ ló wá síbẹ̀. Bírú Port Harcourt, oúnjẹ ló wá síbẹ̀. Àwọn ìlú mìíràn kó oúnjẹ wá síbẹ̀. Èkó ò lóúnjẹ, kò ní oko. Ìlú mìíràn ti ń kó oúnjẹ wá lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni tó bá gbọ́dọ̀ kó oúnjẹ láti ìlú mi wá sí ìlú yẹn àbí ìlú kan mi, bẹ́ẹ̀ rú Àbújá àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ rí i pé owó epo á ṣe kí ni tó bá ti pọ̀, tó bá ti tó owó bá ti pọ̀, kí ló máa yẹ oúnjẹ á lọ sókè. Ẹ̀ àfaramọ́.
Orúkọ mi ni Mrs Dairo. Nǹkan tó máa benefit aráàlú, tí ó máa fi ra aráàlú rọrùn, òun ni mo wò pé ó yẹ kí ìjọba ṣe, because tó bá yẹ pé kán increase ẹ̀, tí ò bá ní rọ aráàlú lọ́rùn, kán má ṣe. But tó bá yẹ pé nǹkan tó máa rọ aráàlú lọ́rùn ni, gbogbo ohun tó bá ṣáà máa ṣe, kán ṣáà máa fi ìbẹ̀rù Ọlọ́run kán máa fi sí, kí gbogbo ẹ̀ kó dẹ̀ ní lọ síwájú. That is it. Nǹkan tí mo rò nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. But 5,000 yẹn tán bá ná tán, ṣó ká owó mọ́tò fún aráàlú? That is the only thing tí mo suggest, pé 5,000 yẹn ò lè ka iṣẹ́ ni tó ń lọ sí VI lójoojúmọ́. Ṣé 5,000 lè ṣó lè ka owó transport money? Kò lè ka.
But ohun tó máa rọ aráàlú lọ́rùn ni kíjọba ṣe fún wa.
Ọmọọba Adénẹ́kan Adéọlá Mọ̀rúfù orúkọ mi. Pé lórí ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run nìkan ni ó lè ṣàánú wa. Ẹni tí kì í ṣe ọ̀rọ̀ owó epo lílí lọ sókè la need, bí kì í ṣe pé bóyá kí àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n jókòó, tí wọ́n mọ̀ pé òkè àwọn lè sọ làákàyè àtọpọlọ kalẹ̀ láti lè wo báwo la ṣe fẹ́ ṣe tí ọ̀rọ̀ owó epo àtàwọn nǹkan kan máa fi wálẹ̀. Tí ò bá sí yẹn, kò sí nǹkan tá a lè ṣe. Kì í ṣe pé bóyá bí nǹkan bá ṣe rí lèèyàn ṣe máa increase owó. Ọ̀rọ̀ increment kọ́ ni ọ̀rọ̀ tó bá wa ń sìn, bí kì í ṣe wípé kán wọ àwọn ọ̀jọ̀gbọ́n tó ní làákàyè àbí èèyàn tá a bá mọ̀ pé wọ́n lè consult. If not in Nigeria, káwọn bọ̀ kò síbi tá a ti nínú Nàìjíríà aláwọn ọlọ́pọlọ pípé, aláwọn onílàákàyè èèyàn tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ nǹkan tó ń pè ní economy, tí wọ́n máa bá wa tọwọ́ bọ̀ láti lè mọ̀ kí ló ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ epo, kí ló ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ owó epo, kí ló ń ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ owó dọ́là tó ń increase ní gbogbo ìgbà, ọ̀nà wo la lè gbé gbà. Kì í ṣe increment ni. Ṣé ńgbà tó bá increase ẹ̀ ń sìn, ṣé tó bá tún yá wá tún náà máa increase ẹ̀ ní ibo ló ń lọ? Ìyẹn mean wípé we are facing a lot, a lot of things lórí ọ̀rọ̀ inflation. At the end of the day, kò sí bí ó ṣe lè jẹ́, wọ́n máa padà wá bounce back ní. Kò lè pay wa rárá, bí kì í ṣe wípé kí wọ́n go back to kí a bá tún sọ pé drawing board. Okay, let us say they should go back to drawing board, kọ́ pa àwọn tó nímọ̀ tí fún tẹ̀dọ̀ nípa nǹkan tó ń pè ní economy ní Nàìjíríà tí a lè fi ṣe kíni, tá a lè fi rí àṣeyọrí, òun ló kù. Lẹ́yìn yẹn, kò í ṣe increment ló lè solve situation o. Kì í ṣe increment ló lè solve situation. Mi ò fara mọ́ rárá rárá.
Orúkọ mi Idris Amodoya, but ní tèmi, èmi ò fara mọ́, èmi ò fara mọ́, because it will not be easy. Gbogbo kan máa lọ sókè ni. Transport will go up, house rent, food stuff, everything will just go up. Nígbà tó owó epo lọ sókè, they believe everything, owó epo ẹ ló wà lórí.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Samuel Adébọlá Hamsat. Àfikún owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà, ìnira òun náà ni wọ́n fẹ́ mú wá sí orílẹ̀-èdè yìí. Ìdí àti túmọ̀ ni pé nígbà tí wọ́n tí ì ṣe àfikún owó epo gan, ìnira wà ní orílẹ̀-èdè yìí. Àti jẹ, àti mu, àti sanwó ilé, àti gbọ́ bùkátà, ó ní àwọn ènìyàn lára. So tó bá tún wá fi owó kún owó epo 5,000 tí wọ́n ní àwọn fẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí, báwo ni ó ṣe fẹ́ kárí? Ṣé àwọn òṣìṣẹ́ ọba náà fẹ́ fún ni, àbí àwọn aládàáni, àbáwọn ọmọléèwé? So àwọn ohun tí wọ́n ń sọ yẹn, àwáwí pátápátá gbáà ni. Kò sí nǹkan kan, kò sọ́nà tó wà ńbẹ̀. Láfikún, àwọn bandits wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ kan lọ sóko láti lọ roko. Àwọn tó bá fagídí lọ sóko, wọ́n lọ pa wọ́n mọ́bẹ̀. Kò sí oúnjẹ tó tó fún aráàlú láti jẹ. Èyí bọ́dà lélẹ́yìí wọ́n ti níwọ̀n ìgbà tí àwọn àgbẹ̀ ò lè pèsè oúnjẹ tó tó fún àwọn aráàlú láti jẹ, kò sóhun tó dí wọn lọ́wọ́ kó má ṣí bọ́dà fún àwọn èèyàn láti lè kó oúnjẹ wọlé kí àwọn èèyàn lè róúnjẹ jẹ. Kò sí oúnjẹ, kò sí omi, kò sí iná, owó iná wọ́n gbé gbogbo ẹ̀ sókè. Now wọ́n tún fẹ́ ṣe àfikún owó epo. Ṣé ìrọ̀rùn ni wọ́n mú bá orílẹ̀-èdè yìí ni àbí ìnira? Ó yẹ kí àwọn tìkára wọn gan kí wọ́n jókòó, kí wọ́n béèrè lọ́wọ́ ara wọn pé ǹjẹ́ ìjọba tá à ń ṣe yìí, ṣé ìjọba ìrọ̀rùn ni àbí ìjọba ìnira?
Orúkọ mi ni Ìyáàfin Ṣòwọlé. Mi ò faramọ́ because ìdí ni wípé tí wọ́n bá fowó kówó epo, gbogbo ẹ̀ náà ló máa bá ebi oúnjẹ tá à ń jẹ, ohun ọ̀gbìn, torí kò sí bó ṣe máa fowó lówó epo tí nǹkan ò ní wọ́n sí. Ànìkan dẹ̀ tún ti wọ́n nísìnyí. Àwọn tó ń ṣiṣẹ́ ń sìn, wọn ò fowó kún owó oṣù wọn, bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tún wọ́n sí, so ó máa affect everybody. Even gan báyìí bá ṣe wà báyìí sìn, ó ṣì affect wa. So tíjọba bá tún fowó kówó epo, ah, ìlú yìí á dára ká má sọ nǹkan mi o. Èmi ò fara mọ́ o. Kíjọba dẹ̀ wá nǹkan ṣe sí owó epo yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìjọba Buhari tó wá, bíi 80 something naira ní tẹ́lẹ̀, but nísìnyí ó ti wọ ẹ mọye tó wo epo dì nísìnyí, and average human being nísìnyí, as average family nísìnyí, láti jẹun sìn, wàhálà ni. So èmi ò fara mọ́ rárá.
Orúkọ mi ni Fẹ́mi. Nǹkan tẹ́mi rí sí ni pé kò dáa pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí. Kò yẹ kán fi owó kún owó epo o. Ìrọ̀rùn gbìn ní ìrọ̀rùn ẹyẹ o, because wọ́n máa fi owó kún Pé wàhálà máa tún ṣẹlẹ̀, oúnjẹ máa wọ́n, nǹkan ọ̀pọ̀lọpọ̀ máa wọ́n. Wọn ò tí fowó kún gan, nǹkan wọ́n. So nípa owó tán náà fẹ́ fún àwọn èèyàn, ẹni mélòó ló ti gba owó yẹn? Wọ́n fẹ́ fún èèyàn kan 5,000, wọ́n fẹ́ fún èèyàn kan gbogbo yẹn, àárín ara wọn náà ń pín owó yẹn sí. Kò sí ọkàn èmi ò gbárí o, mi ì ṣiṣẹ́ ìjọba ò, but mi rò púpọ̀ sí kán má fowó kún wọn. Àrọ̀ wọn, abẹ̀ wọn, kán má fowó kún, kán lè jẹ́ kí ìlú kó wà ní ìrọ̀rùn, kálàáfíà lè jọba.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.